Ìṣẹ̀dá ewé ń bẹ lórí igi, ìṣẹ̀dá ọjọ́ ń bẹ láwọ̀sánmọ̀. Bá a ti wáyé parí là ń rí. Òye kan kì í yẹ kádàrá. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Kurukuru kò ní gbọ̀nà ó gbanú ìgbẹ́ mọ́. Ẹ̀yin ọmọge abúlé onígò, ẹgbẹ́ jẹ́ forí. Ọmọ tó ń sọ tó ń sọ tán ó sọ tán. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Ọmọ òjòwú ó ṣe yàn lódì kẹgbọ́. Ọmọ òjòwú kò ṣe bá ṣeré. Ẹni bínú Rámọ́ ó ń ṣe ra ẹni. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Rámọ́ ológe, Rámọ́ ológe, Rámọ́ ológe ọlọ́wọ́ idán. Ẹni jáfáfá ló ń fàfà mọ́ra. Ìran òmùgọ̀ ní sọ́fà dànù. Èmi bára mọ́rin pọ̀ mo rí tèmi.